Tinubu ti fẹ́ẹ́ fi òṣì àti ìyà rọ ọmọ Nàìjíríà dà sínú sàárè o, Sule Lamido ló sọ bẹ́ẹ̀. Èèkàn olóṣèlú apá òkè ọ̀yà ilé wa tó tún jẹ́ gómìnà ìpínlẹ̀ Jigawa nígbà kan, Alhaji Sule Lamido, ti laago ìkìlọ̀ sétí ààrẹ ilé wa Bọ́lá Ahmed Tinubu. Ó ní nígbà tóun wo sàkún ìṣèjọba rẹ̀ bó ṣe ń lọ yìí, níṣe níjọba náà fẹ́ẹ́ fi ìyà àti ipò òṣì pin àwọn ọmọ Nàìjíríà lẹ́mìí, tó sì fẹ́ẹ́ fipá rọ́ wọn dà sí kòtò. Nínú ìfọ̀rọ̀wérọ̀ kan tí Lamido ṣe pẹ̀lú ìwé ìròyìn Daily Trust ló ti sọ̀rọ̀ ọ̀hún. Bákan náà ni gómìnà tẹ́lẹ̀ rí yìí tún fẹ̀sùn kan ààrẹ Tinubu àti ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC) pé ohun tí wọ́n fọn fún fèrè àwọn adájọ́ ilé wa, pàápàá àwọn adájọ́ tó ń gbọ́ ẹ̀sùn àti awuyewuye ètò ìdìbò làwọn adájọ́ náà ń fọn jáde tí wọ́n sì ń tẹ ìdájọ́ òdodo lójú. Lamido ṣàlàyé báyìí pé ìlérí tí wọ́n ṣe fáwọn ọmọ Nàìjíríà ni wọ́n ń múṣẹ yìí o. Wọ́n ṣèlérí ìyà, ìpayínkeke, ìnira, ọgbẹ́ ọkàn àti àìsí ààbò. Kò sẹ́ni tó lè sun oorun àsùndíjú mọ́. Ẹ ò lówó lọ́wọ́, owó táwọn èèyàn ń gbà lóṣù kò lè ra báàgì ìrẹsì kan. Ohun táwọn ọmọ Nàìjíríà gbìn ni wọ́n ń kórè rẹ̀ lábẹ́ ìjọba yìí. Nígbà tí Tinubu sọ lọ́jọ́sí pé òun máa tẹ̀síwájú níbi tí Buhari bá ṣíwọ́ iṣẹ́ sí, níbo lẹ rò pé ó ti fẹ́ bẹ̀rẹ̀? Yóò bẹ̀rẹ̀ lórí ààbò tó mẹ́hẹ, ìṣẹ́ àti ebi. Tinubu ti ní àṣekù Buhari lòun fẹ́ tẹ̀síwájú lórí ẹ̀. Kí wàá níyàtọ̀ nínú Ọ̀fà àti Òjé? Buhari kò ní òye àti ọgbọ́n ìṣèlú, kò ní àfọkànsìn àti làákàyè láti ṣàlàyé tẹ́rùntẹ́rùn bẹ́ẹ̀ bá bi léèrè àwọn nǹkan tó ṣe nínú ìjọba rẹ̀. Ní báyìí, lẹ́yìn ọdún 8 Buhari, Tinubu dé, ó lóun máa tẹ̀síwájú níbi tí Buhari bá wa dé. Ó túmọ̀ sí pé Buhari ti fà wá súnmọ́ sàárè, Tinubu ló kúkú fẹ́ rọ́ wa dà sí i nìyẹn. Torí òun tún ti bẹ̀rẹ̀ ìjọba rẹ̀ pẹ̀lú òbítíbitì òṣì, ebi, àìsí ààbò, ìkórìíra, ẹ̀tanú, àìfinilọ́kànbalẹ̀, ìnira, ìpayínkeke. Ṣé kì í ṣe ikú ló kù? Ẹ wo ohun tó ń ṣẹlẹ̀ nínú APC: kíkówó jẹ, ṣíṣe ojúsàájú, ìfẹ́ ìlú ẹni. Bí wọ́n dìbò tí wọ́n fèrú wọlé, o ò gbọ́dọ̀ sọ̀rọ̀, wọ́n á ní kó o gba tìrìbùnà lọ, kó o sì tóó dé tìrìbùnà, wọ́n ti ṣáájú ẹ̀ dọ́hùn-ún. Àmọ́ ohun táwọn ọmọ Nàìjíríà gbìn ni wọ́n ń kórè ẹ̀ yìí o. Bẹ́ẹ̀ lọkùnrin náà sọ. Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.